Bó bá ṣe jẹ́.
Èyí nìdí tí Tinubu ò fi gbọ́dọ̀ dupò ààrẹ lẹ́ẹ̀kejì, Baba Ahmed ló sọ bẹ́ẹ̀. Alūkkóró ẹgbẹ́ àwọn àgbààgbà Arẹwà, ìyẹn Northern Elders Forum, Hakeem Baba Ahmed ti ní káàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu gbàgbé èrò rẹ̀ láti díje dupò ààrẹ lẹ́ẹ̀kejì, ìyẹn bó bá nírú èrò bẹ́ẹ̀ lọ́kàn. Ó ní kó fi ṣe ọ̀rọ̀ hùn-hùn tí ń gbénú ẹlẹ́dẹ̀. Ọjọ́ Àìkú Sannde, 30 oṣù kọkànlá ọdún yìí ló sọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tó ń báwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní kàkà kí Tinubu tún gbé igbá ìdìbò lẹ́lẹ́ẹ̀kejì, kó wá ọ̀dọ́langba kan tó kájú ẹ̀ nínú ẹgbẹ́ rẹ̀, ìyẹn All Progressives Congress, kó sì fà á sílẹ̀ láti dupò náà. Baba Ahmed, ẹni tó kọ̀wé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn pàtàkì lórí ètò òṣèlú fún igbákejì ààrẹ Kashim Shettima lóṣù kẹrin ọdún yìí ní ká má purọ́, àwọ̀ ààrẹ Tinubu kò ká ojú ìlú ìṣèjọba Nàìjíríà. Ó ní ìdí kan tí Tinubu ò tún gbọ́dọ̀ fi gbé agbada omi òṣèlú kaná lọ́dún 2027 ni pé Nàìjíríà ti bàjẹ́ kọjá ààlà, kò sì yẹ ká máa ṣe ohun gbogbo bí ẹni pé nǹkan ṣì ń lọ gerege. Ọkùnrin yìí ní títí dàsìkò yìí, Tinubu ò tí ì fi ara rẹ̀ hàn bí ògúnná-gbòǹgbò olóṣèlú tí dátọ́ lẹ́nu ìgbín tí wọ́n ń pè é, àti pé kò jọ pé múṣemúṣe rẹ̀ dá múṣemúṣe láti kojú ìṣòro orílẹ̀-èdè yìí. Kí ààrẹ má bínú o, àmọ́ mo gbọ́dọ̀ tún sọ eléyìí. Nígbà tí mo fi ìṣàkóso rẹ̀ sílẹ̀, ọ̀kan lára ohun tí mò ń sọ fún àwọn èèyàn ni pé ó wù mí káàrẹ̀ Tinubu má díje mọ́ lọ́dún 2027. Lákọ̀ọ́kọ́, ó ní àfojúsùn òun ni láti di ààrẹ, ó sì ti dààrẹ. Ó tún ní èmi ló kàn, ó sì ti ṣe sáà rẹ̀. Èmi sì rò pé kò ṣèjọba orílẹ̀-èdè yìí dáadáa. Tinubu tá a mọ̀, Tinubu tó gbọ́nú tó gbọ́n lẹ́yìn bíi Maradona, kò tiẹ̀ fi hàn pé òun nífẹ̀ẹ́ sí àti tún nǹkan ṣe lórílẹ̀-èdè yìí. Kó lọ́ọ́ wá ẹni tí yóò rọ́pò rẹ̀ nínú ẹgbẹ́ rẹ̀, ọ̀dọ́langba tílera rẹ̀ jí pépé, ẹni tó ní àfojúsùn, kó sì fi ṣe olùdíje gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2027.
Òṣùpá.